Mùsùlùmí lọ́gàá rẹ̀. Irú ẹ̀yin kan tẹ́ lọ jáde nílùú wo, ẹgbẹ́ ayé lọ́lọ́mọ ọba, ẹni Ọ̀ọ̀ni lọ̀gá yín. Àwa náà sọ fún yín lónìí, ẹ ṣe ọlọ́mọ ọba tí àwa náà gbàgbọ́ mọ́. Àwa náà ti ní ìgbìmọ̀ ọlọ́lọ́ba mi, á da ìgbìmọ̀ ọlọ́lọ́ba mi lẹ̀ tí ò ní tako Olúwo pẹ̀lú six agenda, six kilo agenda á dá mi lẹ̀. Ẹ ti sọ nípa belief yín, àbí? Àwọn wà belief nínú bẹ́ẹ̀ belief àkọ́ ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ṣe oògùn, àwọn ìgbàgbọ́ ní oògùn. Ẹ̀ ń tako Olúwo, ẹ ló ta ẹni kò ọgbọ́dọ̀ kò gbó nǹkan mára ní àtẹ̀sìn míì, àtẹ̀sìn Ọlọ́run, àtẹ́bọ́, àbí? Ẹ ti sọ gbàgbọ́ yìí, ẹ tó wá lọ bọ́ọ̀nù ẹnu lọ̀gá yín, èèyàn máa lè ọ̀ní iṣẹ́ ọ̀gá tàwa. Ọba tó bá jẹ́ mùsùlùmí, ọ̀gá wa ni. Ọba tó bá jẹ́ lẹ́bọ, ọ̀gá wọn. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ kì í sọ lọ́mọ ọba táwa recognize wọn. Bóyá takolúwo, ẹ pé òní lọ́gàá yín, ẹni a máa ń ṣe gbogbo ẹ̀pọ̀ ní àtẹ́bọ àti gbogbo ara. Àmọ́ yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lóru, ẹ láfọ̀ṣẹ, ẹ̀yin ṣe mùsùlùmí gidi tẹ́lẹ̀tẹ́lẹ̀, wò lẹ́sẹ̀ ní takolúwo. Wọ́n sọ̀tà ara yín fún yín. Ọlọ́run ló ń to Ìwó, ó sì fi ń pa owó fún gbogbo ilẹ̀ Yorùbá, kí gbogbo Yorùbá náà gbọ́ dáadáa. Ọlọ́run ní ń to Ìwó, ó dẹ̀ ń fi especially Yorùbá tó bá pẹ́ra rẹ̀ mùsùlùmí, ẹ dojúkọ wò, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mọ̀ dáadáa. Ẹ wà lọ́lẹ̀ ẹlẹ́bọ tẹ́ ń ṣe dìdìrín gbórógbóró, wọ́n lẹ́lẹ́ ti láwọn kan bì, wọ́n bẹ́ ń bì tẹ́lẹ̀. Níjọ́ ànábì ń bẹ́ ń Mọ̀dínà, ẹlẹ́bọ ń bẹ́ ń bẹ̀ náà. Kódà mọ̀náfìkì ń bẹ́ ń bẹ̀ tánà mọ̀lẹ́yìn ànábì làwọn òyìn sọ mọ̀lẹ́yìn ànábì mọ̀náfìkì náà. Gbogbo àwọn tẹ́ rí ọ̀tàkọlúwò, ọlọ́bọ́ ni, ọlọ́bọ́ ta Olúwo. Òhè tí àwa mùsùlùmí torí pa sọpọ́ọ̀tì Olúwo, àwa náà hate ẹ̀. Níjọ́ Monday tí pọ̀, ẹ pàdé wá lè mọ́ lásán. Gbogbo ilé ọba tó bá ní ó wà, gbogbo ọmọ ọba tó bá ní ó wà, tó bá gbàgbé lóòótọ́, ọ sọpọ́ọ̀tì Olúwo. Ọmọ ọba sì ní ọ́, ọmọ ọba ní ọ́. Ìgbìmọ̀ kan ará ọ̀kọ́ tí ọ̀kọ́ pàdé wa nù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tó bá gbàgbọ́ nú Islam, èyí tá a ti ń pèpè sí kó tó di èyí, òun náà ni umma. Umma làwọn pèpè sí. Òun náà ni pé kí mùsùlùmí kó jẹ́ mùsùlùmí, kó má wà lábẹ́ ẹni kankan. Tẹ́ rí umma yìí, dandan ni kó ìdí wò ní ọjọ́ Monday tí mọ́ yìí. Wọ́n sì jí, wọ́n wá jí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, torí àní gba ọba kúrò nídìílé ọba, àní pèpè pé ẹni tí ìbá sọmọ ọba, ọmọ ẹ̀jẹ̀ ọba. Ẹ̀yin ọmọ ọba náà lẹ́mọ̀ ìjọba yín. Àmì ìkéyìí tí bá ń bẹ́nu yín tó bá lọ fi ara rẹ̀ sọ́dọ̀ ọba olóòṣà bí Ọ̀ọ̀ni, àbí ó ń sóòṣà, àbí ó ń promote òòṣà, àbí ó ń takò Olúwo nítorí òòṣà, ibi tẹ́ bá ti takò Olúwo, tí ọba ti jẹ mọ́rọ̀ òòṣà, ẹgbọ́n mi yóò sì ẹlọ́mọ yanjú ẹ̀ lọ́dọ̀ ara yín. Àmọ́ lásìkò yìí, àfẹ́ gbọ́ lórí social media. Tẹ́ bá gbẹ́ sórí social media, tẹ́ gbé jáde, tẹ́ fi sọ̀tẹ̀, ẹ fi ń bá ìjà tí ń bẹ́ńlẹ̀ rẹ̀. Ìjà ká ń bẹ tó ju gbogbo tẹ́ bá rí kẹ́ wí láàwí lọ. Wọn náà nìjẹ́ ẹbọ wọn gángan ní the main ìjà. Ṣùgbọ́n ká lè bá rí, káwọn ẹlẹ́bọ lè bá rí nǹkan wí, ẹ̀yin wá ń sọ sí ẹlẹ́nu pé tí wọ́n máa wí rè, ẹ náà ti dẹ́lẹ́bọ̀. Àwa náà dìde, á sọ fún yín pé ọlọ́mọ ọba tí ò fara mẹ́bọ, tó sọ̀pọ̀tì Olúwo, tó sì gbàgbé ẹlẹ́bọ ò lè jó lórí òun, tó bá ń sọ̀tẹ̀ gan, Ọọ̀ni ò kìí ṣe olórí Yorùbá, kò sí olórí àwọn ọmọ Oòduà. Ẹ tó tó jẹ́ olórí wa láàfin, Olúwo náà olórí wa ni. Gbogbo àwọn ọmọ tí Oòduà bí tí a ń jọba lórí, olórí Yorùbá, Yorùbá mú wí o. Ṣùgbọ́n ká pé mùsùlùmí, ọba tó bá jẹ́ mùsùlùmí pẹ̀lú ìgbìmọ̀ míì táwọn ó gbé dìde, àyọ̀sọ à ń sọ fún yín ní pé gbogbo ilé ọmọ ọlọ́mọ ọba pátá á support ẹ̀yin tẹ́ bá support Olúwo, ṣùgbọ́n á against ẹ̀yin tẹ́ bá against Olúwo. Ntẹ́ ẹ̀rí kẹ́ ẹ máa wí, tẹ́ ẹ bá ti lè dá lé ẹnu yín, kẹ́ ẹ gbé pamọ́, torí pé ẹ bá yẹ wí jáde nation, ẹ fi support àwọn ẹlẹ́bọ tí ń bá ájà ní ó níbi méjèèjì tí ń bẹ nílẹ̀ káàró òjìrì lónìí.
Èyí sàsìkò yé lẹ́ni tó bá nílà àkáyè kan tó bá jẹ́ mùsùlùmí yóò wá sọ pé wọ́n tako Olúwo. Tó bá ní mistake míì níwájú Ọlọ́run àti níwájú èèyàn tí ó bá sórí burúkú, ẹbọ ló tóbi jù lọ́dọ̀ Ọlọ́run. Àṣẹ tó tóbi jù náà ni ẹbọ. Tí ẹnìkan bá dìde tó bá lóun tako ẹbọ, kò kírun, ṣùgbọ́n tako ẹbọ, ẹ gbọ́dọ̀ fi rún bí lásìkò. Ẹnìkan dìde ó tako ẹbọ, ọwọ́ máa ń ṣe ṣìnà, kì í ṣe ṣìnà láàbí wọ́ọ̀kù jà pẹ̀lú ẹ̀. Ẹkọ́ fílẹ̀ lórí pé ó ti ọ̀kọ́ máa aláwọ̀ kọ́ tó yẹ kó ṣe kéde tó yẹ kó ṣe ìtó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run ọba àlekíọlá. Ẹ tún wá mú ẹ lọ gbowó lẹ́yìn tẹ́ ẹ lọ ni o, kọ́ máa jẹ́ ayé ló jẹ o. Ẹ̀yin tẹ́ ẹ lọ gbowó, ẹ tún gbowó sàlẹ̀ bíi náà. A sọ fún yín, a mọ̀ yín, kódà a mọ̀ yín tẹ́ ẹ gbà. A sọ fún yín tó bá di àsìkò náà. Gbogbo tó a jẹ mọ́gàjì tí a ṣùgbọ́n àná tako ìkéyà bàbá mọ́gàjì alálùbáríkà tí wọ́n tako Olúwo, àgbọ́rọ̀ tako Olúwo lọ́dọ̀ wọn, àní jẹ́ abẹ́ wọn láwà. Ṣùgbọ́n èkéyìí tó bá gbéra rẹ̀ mọ́gàjì tó bá tako Olúwo, ọgbọ̀n náà mọ́gàjì mi táànú declare rẹ̀ nínú ilé kan náà, nínú ilé ibi tó wà yẹn náà. Àmì òkòjọ wọn pèrè àwọn ọlọ́mọba, wọ́n sì yẹn mọ́gàjì wọn, ìwọ́n máa bẹ́lẹ́ bọ́ lọ, àwọn bàbá mùsùlùmí lọ. Gbọ́ dáadáa, ìwọ́n tó ní Olúwo gbọ́dọ̀ sí gbogbo ẹ̀, Olúwo lè ṣe gbogbo ẹ̀. Bí Olúwo bá ṣe gbogbo rẹ̀ nínú ètò táwọn fẹ́ gbé kalẹ̀ Monday, àìmọ̀ kìí ṣe Olúwo yìí o, Olúwo yìí ti dìkìlẹ̀ àpẹ láyé òun ní sẹ́bọ̀. Tó gba bẹ́ẹ̀ afún ní sífà ipò àmẹ́rù ní mùsùlùmí, olórí àwọn mùsùlùmí. Èyí tá a sì bẹ̀rẹ̀ jìyà rẹ̀jísítà rẹ̀. Níjọ́ tẹ́ ẹ bá yẹ ọba tó bá lóun ọmọ ṣẹbọ, àwa yẹ àmẹ́rù ní mùsùlùmí náà, àwa dìbò tí gbogbo ìlú ọmọ bá ń dìbò lọ́wọ́ pa fẹ́ yẹ ọba mi. Kọ̀ọ̀kan níwájú ọkọ̀ ọba, ó kọjọ́ bàjẹ́ ni àmẹ́rù ní mùsùlùmí oní àmà pàṣẹ fáwa. Èyí tó bá pẹ́ rẹ̀ lọ bá wọn, ẹ̀gbọ́n mi, tó bá pẹ́ rẹ̀ lọ bá wọn tó wá ń ṣẹbọ, ọba àwọn ẹlẹ́bọ láwọn apáàtì sí. Àwọn náà wà láwọn náà ti ní ọba tí a tá rẹ̀ sí fún, á kọ́ àfẹ́ fún. Òun náà wà máa ṣe bí ọba, á sì máa fún ní àwọn ìjọba mùsùlùmí. Ìtẹ́ bá pè lẹ́bọ, ọmọ abẹ́lẹ́bọ lọ. Ìtọ́nà fẹ́ nìyẹn o. Tá a bá ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn ògbèjì ó dà wà láàmú o. Ìṣirò wájú Ọlọ́run ó dà wà láàmú. Kọfẹ́ ẹbọ, ẹbọ ìrẹ́ ló burú jù lọ́dọ̀ Ọlọ́run. A máa yìn. Ebi ńgbà tó di pé ẹgbẹ́ ẹbọ ẹsẹ̀ ògùn solúwò kọ̀ọ̀rán lẹ́wà jáde wá síta wá láti wá jà. Ìbí gbà gbogbo nǹkan ọ̀ràn ẹni bó ṣe jẹ́rìí ẹ̀yìn wa, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ ńlá ni. Ẹ kígbe ẹ̀ dáadáa, torí kìí ṣe bí ìdìkan ní ti ṣẹlẹ̀, gbogbo ilẹ̀ káàró jẹ́ bí ṣe ṣẹlẹ̀. Ṣe rí ayé tí wọ́n ń ṣe, ayé ẹgbẹ́ ni, ayé tí gbogbo ayé ẹgbẹ́. Ẹ mọ́ gbọ́ tí Yorùbá máa ní ẹgbẹ́ yẹlẹyẹ sí kémi, wọ́n mara wọn, ayé ẹgbẹ́ ni. Nígbà tí Olúwo ń bẹ ní ilé ọ̀ǹtọ́, ìgbà yẹn ló yẹ kó ti join àwọn ẹgbẹ́ kan. 32 years rèé lójú ọ̀nà dáwà, ní dáwà tí ó sápamọ́, tí èmi ọmọ ayé ti wà lójú ọ̀nà dáwà 32 years ní orúkọ tààwọnù and 5 years before tààwọnù. Ìrẹ́ ìpé 5 years ní ariwo mi ò lọ ìgboro, ó ní ìtọ́lọ̀ ìgboro tó mú ìgboro títìtì, ó mú ìgboro títìtì, èèyàn ìtàn ẹ̀fẹ́ pa. Bẹ́ẹ̀ bá sọ pé 32 plus 5, 37 years tí ẹ̀ ti ṣe dára síbà ní mọ̀lú ẹ̀, mọ́ mọ̀lú ẹ̀. Ọba tó jẹ kẹ́yìn wọ́n mọ̀, ìtọ́ jẹ before rẹ̀ náà ó yí a sí. Ọba 23 láti ní nílùú wo, 10 àkọ́kọ́ àwọn ọba ẹlẹ́bọ ni, kò sí mùsùlùmí láàrin wọn. Ṣùgbọ́n lórí ọba ṣé ìbírí òye náà pé Aláwúsá, ọba yẹn ló mú Islam wọ̀wọ́. Bí Islam bá ń bẹ́ ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí àwọn apàtàkà sí máa ń pa ọ̀hàn tí ọba Aláwúsá yìí nítorí pẹ̀lú Aláwúsá náà ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti wá láti Mali, wọn ò fẹ́ mọ̀ pé kìí ṣe ilẹ̀ Haúsá ló ti wá. Gbogbo ẹni tó bá wá láti Chad, Niger, wọn ò fẹ́ mọ̀ pé kìí ṣe Haúsá. Ní tí kò Yorùbá máa pè lọ́dọ̀ wá bèèrè Haúsá. Àwọn àfáà tí a máa kọ́ ní kéwú, Tẹ́sì ń ṣe wáàsí àwọn ènìyàn wá, Aláùsá wá pè wá. Òun sì ní ọba ẹlẹ́ẹ̀kọkànlá tí ó jẹ láti gbà tí wọ́n ti ń jọba níwò. Òun ló fi ilé òsà lọ parẹ́, wá sọ di mọ́sálásí. Òun ló ṣe ní ọba alákọ̀ọ́kọ́ ní ọba mẹ́ta tó ṣe revolution tó ní ìlú títìtì tá lè pè ní Islamic revolution. Ọba mẹ́ta ló dì báyìí, Olúwo ìlẹ̀ kẹta tí wọ́n pèlú báyìí. Látorí ọba ẹlẹ́ẹ̀kọkànlá tẹ́ di nọ́mbà 23 tí ṣe Olúwo yìí, èyí tó jẹ́ ní 2016 àbí, àwọn ọba tí ń jẹ́ mùsùlùmí ní ààfin kiri yóò tọ́ rárí wọ̀bẹ̀, wọ́n á sì mọ̀ pé kiri yóò ní, wọ́n á mọ̀ pé kiri yóò ní o. Àdíyàtù láyà àbíká pé ó kọ rẹ̀ ló gbà wọlé wọn ọmọ owó náà sápamọ́ kò dìkìlíà o. Kódà ìgbà tó sùtù débẹ̀, wọ́n dọ́gbọ́n wá gbé wá ní o fún mission ni o. Ìgbà tó tún débẹ̀ gan-an, kò lè ṣe kọ́mọ́ lọ jímọ̀ tí ayé ẹ̀ bá ti wà ńlẹ̀ o. Òun gángan sì rí láwà ni wọ́n wé o. Ó ti dọba mẹ́tàlá báyìí nínú ọba 23 tí ń wé láwà ní tí ń jọba mùsùlùmí. Àmọ́ náà àwọn ọba mẹ́ta péré níbẹ̀ nù wọn tó Ọlọ́run ó kí wọn lọ́tọ̀ tó àdójú àlèkìyàmà. Àwọn gan kí wọn, àwọn náà sọ̀wọ́ di ìlú Ìwómọ̀làmí, ìlú àfà. Àkọ́kọ́ lè tó pa àwọn àfà wọlé, tọpalé òsàrẹ́ tó wá kọ́ mọ́sálásí tí mẹ́mẹ́, èyí ò 1600. Ọba kan wá jẹ láàrin ẹ̀ sí ọba kan, Ògún Mákindé àǹdẹ, òun tí ò látàn kájọba tí ẹ lọ ni, èyí ò ní 1641 títí di bí 1666. Gbà tó di 1666, Ọlọ́run mú jáde dùn wíwà òun ọbẹ̀ tọ́gọ́rùn ọdún tó lò lórí oyè. Òun náà ni ọba Muhammadu Lámúyẹ ìjọba. Olórí òun ọba olóró ṣe, wọn ọba ìmùlẹ̀ ṣe, wọn ọba olóògbòní ṣe, wọn ọ̀bẹ̀lẹ́bọ sí àfi yìí, àfi Ọlọ́run ni. Ó kéwú, ọmọ ìkéwú, ọ̀pá àwọn àfáàlẹ́. Ibẹ̀ ni sísà agenda ti dé. Sísà agenda Ọlọ́run ọba tí ọba ti support ẹ̀, ẹgbọ́ dáadáa, kò sí dáẹ̀sì. Ìjọ tí ẹnìkan bá tẹ́ra inú yín tó bá ta sí mi, yọ ya wèrè tàbí kó sí kìkan má gbóhùn ẹ̀mọ́, kọ́ má gbọ́rù ẹ̀mọ́. Ó lè ló 20 years láyé, àwọn ò ní sọ̀rọ̀. Ọmọ tí ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ rí ò ní gbọ́rọ̀ tó ń sọ. Wọ́n ta sáwà òtọ́ ẹ̀ máa sóògùn o. Àmọ́ tó bá sí àwọn kan ti sí tó ti bá lọ, ó kò sí ẹ̀ka tí ó sì àwà bá ṣe bá lọ rí. Nǹkan ò sí àfá wa ṣe kàbáké òun ló ìṣàdúrà fún wa táà fi wó tó fi kú báyìí. Ó kú dàbí òkú dáa. Dókítà gan ó wò pé èyí ò kú, ń wò tó tẹ̀sí ẹ̀rọ ló ti bá bàbá ti lọ. Wọ́n ẹ̀sẹ̀ ń kọ̀ fáwọn pé èyí sì kú báyìí. Wọ́n sùn ní ẹnìkankan gbọ́ tí ó ṣe la ilaha illallah àti bàbá ti lọ. Gbogbo òkúta ṣàṣíá àtòkùn alábàáfà àtòkùn oní ẹlẹ́bọ, gbogbo àpapọ̀ mọ́ra wọn, òun á dà láti bẹ̀rẹ̀ gbogbo bàbá bó ṣe lọ́hun làwọn ló ṣe lọ. Ògbò kánú yín ní ògbó yóò léṣẹ́ ẹ̀kà para yín dànù ni. Bẹ́ẹ̀ náà lolúwo tí mẹ́mẹ́ ẹ̀kà para yín dànù, kò sí ẹ̀ka tó ṣe wọ́n lẹ́ ẹlẹ́yọ̀gbọ́n bíyìdà àti olówó orí àti bọ́ọ̀gì inú yín tí ń kówó fún ẹ̀yìn tẹ́ ń jáde, àti ọba tẹ́ lọ rìbá, àtọ́gbẹ́ olówó tẹ́ lọ rìbá bí gbogbo ilé ẹ̀yọ̀ tẹ́ orí mímà tí mo ti ń sọ ìbí ṣe bá rí. Mo lè sọ fún pẹ́sidẹ̀ntì kan pé ó lọ, ó sì lọ. Mo sọ fún gómìnà tí ó lọ náà àti gómìnà tí ó dé ibi tá a ti wí rè, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Mo tún wá sọ báyìí náà lónìí pé ẹ̀ẹ́tẹ̀ Ìwó kí gbogbo ẹ ti ń pẹ́ ẹgbẹ́ dáadáa, àwọn ò support àwọn rádaràdá o. Wọ́n máa kó wọn jáde tẹ́ ìbá ṣẹ́tù kíákíá, kẹ́ tọrọ àforíjì, kẹ́sì lọ sórí social media, kẹ́ẹ̀lẹ́ ìbòlúwò wí o, kẹ́ẹ̀lẹ́ support olúwo, kẹ́ẹ̀lẹ́ sọ pé ẹ̀ta sí Islam o. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, á kàn yín lábùkù tí ó pọ̀. Àwọn èsì ẹni tẹ́lẹ̀ lóògùn á nà yín ní àìsàn ẹni tẹ́ wà pàdé lójú ọ̀nà ìjà bí lẹ́jà. A recognize gbogbo mọ́gàjí tó ń ṣètò olúwo, a recognize èyí mọ́gàjí tí ó bá ṣètò olúwo. Títí ọ̀sẹ̀ 2 sísìn, ẹ máa gbọ́ mọ́gàjí mi.
Gbogbo agboolé tá a bá ti rí mọ́gàjì tó bá lóhun tako Olúwo, wọ́n yan mọ́gàjì mi, èmi tí mo sọ bẹ́ẹ̀ fún èrè á sì register rẹ̀. Ẹgbẹ́ mi nkálukú ló ní right láti belong sí ẹgbẹ́ tó bá wù. Ẹ̀yẹ́ máa belong sí ẹgbẹ́ àtakò Olúwo, tẹ́ máa lọ sílé Ifẹ̀. Ṣe gbọ́? Àwọn máa belong sí a support Olúwo, a support Islam. Six agenda ń bẹ fáwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta nígbà tá a study wọn. Six agenda. Number one, òun náà ni pé ọba kó máa jọba mùsùlùmí tí kò ní ṣe tí kò ní support ẹbọ. Ìyẹn ni Aláwùsá fi jó lórí rẹ̀. Ilé òòṣà lọ parẹ́ lọ́wọ́ á gbé mọ́sálásí lé lórí, ló fi wọnú six agenda. Ẹ̀gbọ́n mi tí tọ́ka sí gbogbo àtàwà bá ti rí ọba tó jẹ tó lóun ò sọ̀sà, á support ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́pàá fẹ́ dé ládé bíi tolúwo, kó tún wá pè pè pé ẹ mọ́ sọ̀sà mọ́, kọ́ wá dojúkọ lẹ Yorùbá. Àwọn tó lọ méjì yòókù tó lọ ìwọ gẹ́gẹ́ lọ́ dojúkọ, àmọ́ èyí Dr. Abdulrasheed, gbogbo lẹ Yorùbá ló dojúkọ. Aká ní fake wa ní wo bàbá àmọ́ kírun tí ó ní kékeré ni ìmọ̀ pé máa kírun. Wọ́n lé ní ó mú kó tún mú kòkè nítorí ó mú ṣé kòkè nǹkan ni Ọlọ́run pè ní síríkù. Ọgbọ́n mi kìí ṣe wọn ò kírun ní owó pè ní síríkù. Ọ̀tá tí Ọlọ́run mú lọ́tà tó burú jù, ẹ̀ṣẹ̀ tó yéètì jù, òun nìkan náà lọ́lọ́run sì lè dárí jiyàn, kò lè dárí jiyàn láíláí. Ó ní kò sẹ̀sẹ̀ torí ọ̀dá òun lè dárí jiyàn tó bá tọrọ àforíjì, àmọ́ tó bá tọrọ àforíjì lórí ẹbọ, kà dárí jiyàn. Tó pa bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹlẹ́fẹ́ sọ̀bọ̀ náà, àwọn ò lè dárí jiyàn àbíkẹ́ kó ń bẹ̀ bọ̀. Mọ́ ma gbà tẹ́ lọ, mọ́ owó tẹ́ gbà, wọ́n tó wá fún yín lọ́kàbalẹ̀ pé ẹ yọ Olúwo níbí, wọ́n bí ẹni kankan wọ́n á jẹ Olúwo bẹ́ẹ̀. Ẹgbẹ́ ara ẹni wọn sọ tó mo sọ yìí, wọ́n á bí ẹni kankan wọ́n á jẹ Olúwo. Ẹ̀yin tẹ́ tó bọ̀rọ̀ tẹ́ ló bẹ́ẹ̀ lè jẹ Olúwo, ẹ lè jẹ Olúwo. Tẹ́ ẹ̀ sí ọ̀tá Olúwo tó mẹ́mẹ́, ẹ wá dó kọ̀rọ̀, ẹ tó wá fún wọn lówó pé ẹ má worry, ẹ̀yin náà lọ sórí social media, á máa pín in lọ́wọ́. Ó sì kankan tẹ́ ṣe láti bí di everywhere. Tí gómìnà ká bá support yín, yóò kó lórí ọ̀gá. Òṣèlú tó bá support yín, wọ́n gbàgbé ẹ̀. Bọ́jọ́ sùn, wọ́n gbàgbé ẹ̀. Bọ́jọ́lẹ̀ jẹ́ àwọn gbàgbé ẹ̀. Ó sì rí mọ́ sọ fún yín. Àyàfi ká pé Ọlọ́run kọ́ la gbọ́kànlé. Ẹ má rò bóyá nǹkan kan la gbọ́kànlé. Ọlọ́run ló dára lójú tó bẹ́ẹ̀. Wàlẹ́ Ọlọ́run ló dára lójú. Àwa sì ready láti dúró gbẹngbẹ. Táà jẹ́ rí tá à ń sọ̀rọ̀ yìí, àyàn pọ̀ dáadáa tó fún yín lépè, tó já pàṣẹ. Àwọn èdè já pàṣẹ fún yín, ṣùgbọ́n tábárí yín tó bá nà yín pàṣẹ, à ní gbà yín lẹ̀. Láyé tàwọn kan, à ń bẹ àwọn èèyàn ní nígbà àwọn rọ́ jáde tán, àtọlọ́kadà àti gáràjì àti gbá àti yarúgbó àti tí òrògbó, gbogbo wọn tó rọ́ jáde, àwọn ń bẹ̀ wọn ni pé ẹ má bínú, ẹ má lọ lé wọn, ẹ má yọ dàrú bẹ́ẹ̀ ṣe ṣe ti tó. À ń bẹ̀ wọn ni ẹ gbọ́dọ̀ yín jáde kí ẹ sọ pé èrè bẹ́ẹ̀ bá ní kábùkù. Ẹ gbọ́dọ̀ gba wá ń bí nígbà wọn fẹ́ mú ọba ní ìsìn, gómìnà lásán ní mú ọba Ifá gan-an, ó ṣe travel ni. Àwọn afọbajẹ́ wọ́n bá ti pàṣẹ fún wa pé ibi tẹ́ dìbò sí rè, ibi tẹ́ gbọ́dọ̀ dìbò sínú ẹ sáfọbajẹ́ náà tó yàn kò sí jíjẹ́ lọ́mọ ọba mọ́lọ́dọ̀ gómìnà tó wá fẹ́ pọ́n yín lé ní tẹ́ tó wá rí ibi ayé wà ní ìsìn. Tẹ́ bá lọ́lọ́mọ ọba ní yín, gómìnà ni wọ́n lọ dá ẹgbẹ́ ọlọ́mọ ọba míì lẹ̀. Irú ẹ̀ náà nìta náà dálẹ̀ yìí, á dálẹ̀ kẹ́ gbọ́. Yọ́ máa ṣe mọ̀nà bá sàfihàn, yọ́ máa jẹ́ ẹgbẹ́ ọlọ́mọ bá tí mo rò bí ẹni arúgbó tẹ́tẹ́ tí ṣe press conference, ẹ̀rọ máa ṣe arúgbó yìí. Àwọn náà kọ arúgbó tí a tí ó fàáyì tí wọ́n fi náà sí àwọn ọmọ tí ó kọ́ mbẹ̀. Ẹ̀yẹ wa bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ wàláhì tá a sì fún yín nù, wọ́n gbàgbé pọ́lọ́mọ ọba ní ẹ máa takò ẹ̀tọ́ pé èmi tẹ́ rí ìgbà wọn support ẹ̀. Ọlọ́run mo support ni mo fi support ẹ̀. Kí ló dé? Ó ní kúlí láhùnmá máàlíkà lè múlẹ̀ tó ti lè múlẹ̀ gàmọ̀ntàṣà. Ọlẹ́ni tó bá wò òun lò máa fi jọba. Tó bá ti wá fi hàn jọba báyìí, tó bá ti wá lọ́ọ̀fẹ́, Ọlọ́run sì ní fẹ́ wọn náà. Ẹ̀yin kọ́lẹ̀ fún Olúwo jẹ ọba ẹ̀ẹ́dẹ̀lẹ́ ìyọ́ ẹni ó fi ibẹ̀ náà lórí sí bẹ́ẹ̀. Gómìnà tó dé bẹ̀, àwọn aládìgbò fún wọn tó dájú. Wọ́n ti fi Olúwo jọba tán, tó fi jọba tán, kójú ti ẹ̀gbọ́n tó là pé ah, ọlọ́mọ ń ṣiṣẹ́ o. Èmi tí mo lọ bá rí ẹni mo gbé lọ́lọ́ yọ jọba tí ọba ṣe àníjẹ́ mi, ẹ̀tọ́ jẹ́ bí mi ètò Olúwo. Olúwo sì nípò karùn-ún. Àmọ́ Ọlọ́run ọmú wa bí ọwọ́ pé wọ́n lọ́wọ́ jẹ́ nínú bẹ́ẹ̀ mọ́ bó ṣe débẹ̀ ní tí ò yé èèyàn ẹgbẹ́ bàbá tí bá ń dí kíní báyẹn máa rẹ́rìn ní gbogbo ọkùnrin, ó sì ń ṣe mistake. Ìjọ tí Olúwo wa bá bẹ pé wọ́n ó yí, wọ́n ní wọ́n lè yí, ó ní wọ́n yí sẹ́ A nílé wa kọ̀ọ̀kan lé wa, ilé wa lẹ́yìn sí ti wá kọ̀ọ̀kan lé wa, ilé ibi tó wá kẹ̀lé náà sọ́pọ̀tì. Wọ́n wá ní Ọlọ́run ó yìí. Wọ́n ní wọ́n wá dákọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run ó yìí, wọ́n lọ́lọ́run ó yìí, àwọn tó bá ti yí kò sí wàhálà. Wọ́n èmi mọ̀ pé nǹkan kan tí ń bẹ báyìí kò jẹ mọ́ wa, wọ́n lọ́lọ́run ó yìí. Mo sì wá ń wọ̀, èmi ọ̀gbàgbà Ọlọ́run ó yìí. Èmi Ọlọ́run á yí kó kí gbá ni wọ́n fẹ́ sí tó yí báyìí tí wọ́n tọ́ dá mi lójú. Ìjọ Friday lọ́lọ́run yìí, Ọlọ́run fi ọba jẹ lọ́jọ́ Saturday, ìlú ọba àwọn olè yìí. Ṣé èyí ìjọba Ọlọ́run? Ó yí nǹkan tá a rò, ó yí padà ní Friday. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mo wọ́ lé, mo wọ́ gbogbo rẹ̀, gbogbo ẹ̀ ló yé mi. Mo ní ó ní iye afọbajẹ tí ń bẹ lọ́dọ̀ tèmi tí mo ń bá ṣe mítẹ̀ pé ẹni báyìí lẹ́ẹ̀fi jọba. Ẹni tí wọ́n ń bá mi fà kí ní tó bá dára dìbò yé ń nà mọ́lẹ̀. Tẹ́mi bá ní máa òun ò ní ju mẹ́ta lọ. Tẹ̀kọ́ mo ti wọ́n ìdàrí. Àti tí ẹ̀ àti tèmi, wọ́n kà kó gbogbo ẹ̀wọ́n kó bẹ́ẹ̀ nìkan ni. Bó ṣe débẹ̀ nù, torí pé Ọlọ́run fẹ́ lò fún ọ̀gá. Ṣé rí ọba 23 la ní wò? Àtàkọ́kọ́ dé kẹwàá ẹlẹ́bọ ni wọ́n. Ṣùgbọ́n aláwùsá kan bá dé, lọ́ba kó Islam wọ̀lú wò. Lọ́ba pa ibi tí wọ́n kó òòṣà sí, ọba parẹ́, ọba sọ di mọ́sálásí. Láti pè ní ọba alákọ̀ọ́kọ́ tó ṣe revolution. Revolution ni ó change bí nǹkan ṣe ń bọ̀, bí nǹkan ṣe ń lọ, ó change ẹ̀ in favour Islam. Ọba kan là láàrin Ògùn Mákindé Àǹdẹ, òun ò lásán. Nìkan bá tó dé, òun ni Muhammadu Lámúyẹ Àyìnlá. Òun bá dé tiẹ̀, òun wá gbóná ju alákọ̀ọ́kọ́ lọ. Òun ló ní bàbá àgbọ̀ ṣe mí tí olóyè ní ọláàfin láwà ní rè wí láwà ní. Ẹ máa mú láwà ní wá láti ilé wọn tó wé wá láti ilé wọn jókòó. Ó mú láwà ní wá láwà ní rè. Ọwọ́ àṣẹ kẹkẹ́ ní méjèèjì gbalẹ̀ yẹn lọ ìṣe lóòrùn. Lọ́yìn wọ́n sì mẹ́yìn olóyè ìṣe náà nù kẹ́rin wá wí láwà ní láti fẹ́ ṣe mítìn lọ́dọ̀ Olúwo. Òun ọ̀gbọ́n lè gbé tiẹ̀, òun kẹ́ máa wé láwà ní. Ìwó láwà ní. Ẹjọ́ tá a bá fẹ́ kó àwọn ọmọ ọba tuntun jáde, láwà ní láwùú láti fi praise àwọn kíni, àwọn àgbà wa. Wọ́n ní tradition. Tradition wo ló tó dáa tó yìí? Ọba 10 ṣẹbọ, ọba 13 ṣe Islam. Tradition wo ló wá wọlé? Islamic tradition. Ìwó Islamic kíni tradition. Ló kí ṣe ẹlẹ́bọ tradition. Tàbí ṣe tàtí òun èmi kíni, òun èmi 10. Èkejì, èkí ní exist lónìí? Islam Mùsùlùmí ní Ìwó wọ 90%, more than 90%. Ẹ wo mọ́sálásí bó ṣe lọ, ẹ wo àwọn alálàáfáà bó ṣe lọ. Ọlọ́run wá fún alọ́ba tó kúkú síbi tí wọ́n ti mọ̀. Ó tún wá ń sọ pé tradition kan tá a ní ń bolo wà. Tradition tá a ní. Káwọn wá sí tradition tọ́lọ́ máa bínú sí. Wọ́n ń pàtàn rádaràdá. Ilé Ifẹ̀ láti wá, ń gbà wá láti Ilé Ifẹ̀ ńkọ́. Tá a bá wá láti Ilé Ifẹ̀ ńkọ́, sáàrin lọ Ilé Ifẹ̀ náà ni. Bàbá wa Oòduà, ṣé Ilé Ifẹ̀ ni wọ́n bí sí? Ìwé òrìn lọ Ilé Ifẹ̀ ní. Bó ṣe pè lórí wọn wa. Àárín lọ́bẹ̀ ní, aṣẹ̀rìnwá bí náà ni. Ẹ̀gbọ́n mi bí ó kálukú bá bára rẹ̀ ní orí wọn. Ìran ẹ máa gbọ́ ìtàn tó máa ń pa òun, àwọn ẹlẹ́bọ tó bá fẹ́ ká máa wárí fún Ọ̀ọ̀ni òrìṣà. Àná máa ń pàtàn owó kálíbà lọ máa wárí fún òrìṣà. Ẹgbẹ́ fẹ́ kọ́ jọba òrìṣà, ọba òrìṣà. Èyí tó fi máa ń sọ bẹ́ẹ̀ nu gbogbo wọn tó bá ti gbà àwọn ọ̀sọ́pá ọ̀pàtàn òsè pàtàn ọ̀kárí ẹ̀kú tàn. Àmọ́ báwa fi pàkúté ìtàn rẹ, ó fi kó a lọ sọ́dọ̀ ẹlẹ́bọ ayé tàbí nàbílà a kì í sómùgọ̀. Ìwọ tó ya dèdè tó gbónú nìkan lọ. Ìjà tí ń bẹ láàrin Olúwo àtọ̀ní ìjẹbọ ni. Ẹbọ méjì torí pé ẹbọ yẹn òun ló wà most important jù. Èmi lọ bá nígbà tó wà ní gbogbo ẹ̀ nílọ ìbá, àwọn sì ń wọlé ní group by group nígbà tó wà nílé ọ̀tọ̀. Torí kò sọba tí ó jẹ́ tí ò ní wọlé ọ̀tọ̀. Ẹ̀ṣẹ̀ tí Olúwo ṣẹ̀, irú ẹ̀ tó Olúwo jẹ́ láti ilé ọ̀tọ̀ náà ni. Kìí ṣe bí gbogbo àwọn ọba yòókù ṣe máa ń ṣe lòun ṣe ṣe. Èyí tó burú jù ní wípé sẹ́mi pé mo sọ ìtàn kan fún yín pé 32 years lórúkọ tààwùn, 5 years ká tó dá tààwùn lẹ̀, 5 years ká tó dá tààwùn lẹ̀. Ẹ wá gbọ́, Mo gbọ́njúmọ́ àti ìgbọ́njúmọ̀ àti experience àti tí mo rí àti tí mo tọpinpin rẹ̀, tí mo sì rí àwọn tó wà nídìí rẹ̀, bí ẹgbẹ́ márùn-ún níwò, ẹgbẹ́ márùn-ún níwò wọn àwà bí ọba kadà tí kò ní ṣe mẹ́ta nínú àwọn ẹgbẹ́ wọn. Wọn bí ọba kadà Ìwó tí ń ṣògbó ní ìkan náà bẹ, ẹgbẹ́ ọlọ́ba ní, kò yé sí ògbóni, ẹgbẹ́ ọlọ́ba ní àti ìyún àti ògbóni síríkù wà mẹ́ tààràtà tààràtà. Ẹ̀sí àlè nípa ọ̀rọ̀ ìbúra àti bàtà fẹ́ máa rówó ara wọn àbá fẹ́ máa rara wọn lọ́wọ́. Méjì mẹ́wò ṣé ìwà mi méjì mẹ́wò. Ẹgbẹ́ kan wá ń bẹ, àwọn yẹn lóògùn dáadáa nínú àwọn ọlọ́mọba ní máa wà, tàbí kí n sọ pé àwọn náà máa wà ń bẹ. Àwọn máa ràgàbù ọba, wọ́n ràgàbù ọba. Iṣẹ́ bá rí lọ bẹ́ẹ̀ yìí tí máa kọ́mọ̀ pẹ̀lú ọba tí máa jẹ́ ni pé kì í fojú ara rẹ̀ rí náà, kì í sì fẹnu rẹ̀ sọ̀rọ̀. Wọ́n máa iṣẹ́ bá rí ni wọ́n sọ fún pé ń ta rí rè wà láì bó ti rí mọ́tọ́ fún èmi àtọ́ba tó jẹ́ lọ yìí tó kú ní 2012 kọ́ ni ọ̀rẹ́ ní ajá àtúntọ̀ rẹ̀. Wọ́n fojú ẹ̀ rí, àwa sì support ẹ̀ pé àpọ̀lẹ́ tí ń bẹ lára rẹ̀ àníjẹ́ wọ́n gbọ̀n dànù. Wọ́n ní torí pé olúwo rìn bó ṣe rìn ẹbọ tí support lọ́jọ́ wọ́n mọ̀ fi ìyà òṣèlú jẹ́. Kò sí ẹni tó jìyà òṣèlú tí wọ́n fi òṣèlú jẹ́ níyà tó Asiru tó kú ní 2012. Wọ́n jẹ pẹrẹ nígbà tó rí pé ọ̀pọ̀lọpọ̀ tó wá ti fẹ́ jọ gbogbo yọ̀rọ̀ pàtàkì ẹni tó ṣèlú pé jù olúwo yìí. Wọ́n tẹ́ẹ̀tì òun náà bá wọn àwọn yọ tọ́rọ àìgbé àwọn Awólọ́wọ̀ ló belong sí láwọn táìmù yẹn. Wọ́n fojú ẹ̀ rí, kò sí ọba kankan tí wọ́n fi òṣèlú dà láàmú. Wọ́n máa wí fún pé ẹ̀nà ni ẹ̀jẹ̀ kí progress wà. Ẹni tó mú progress tó lágbára jù wá Olúwo yìí, àti ká sọ á lórúkọ ká mọ̀ wá sí, àti ká gbé kàtá ẹnìkan kánú ọba tó ti ń jẹ tí ò gbogbo wà rí. Islam ló sì lójú orí bẹ́ẹ̀. Lọ́gbọ́n tó fi bá jà márùn-ún ni